Inú wa dùn láti gbà yín padà lórí ètò yín, ètò Ẹ̀kọ́ Ọjọ́ Ìsinmi. Mo kú wí fún yín pé ńgbà ń bá padà dé pé ẹ máa rójú ìránṣẹ́ Ọlọ́run tájọ́ máa tukọ̀ abala àkọ́kọ́ fún ti tòní lórí ètò yín, ètò wa, Ẹ̀kọ́ Ọjọ́ Ìsinmi. Ẹ wọn kì í ṣàlejò torí pé òdú ni á wọn ì ṣe àìmọ̀ fún olóko yín. Àwọn náà ni Ajínrere Cephas Olúwafẹ́mi ọmọ Akínròdolú, tọ́pọ̀lọpọ̀ mọ̀ sí Bàbá JP káàkiri gbogbo ayé. Bàbá, ẹ máa kú kalẹ̀.
Atọ́kùn, mo kí yín, ẹ kú ilé.
Inú wa dùn pé a tún rí yín lórí ètò Ọjọ́ Ìsinmi.
Ẹ ṣeun, ẹ kú déédéé wòyí.
Ẹ ṣeun púpọ̀.
Ẹ sì kú iṣẹ́ Olúwa, ẹ kú dòdì mú o.
Olúwa kú iṣẹ́ rẹ̀.
Gbogbo aráalé, gbogbo èrò ìlú, gbogbo ọkàn tí ń gbọ́ wa láwùjọ tó sì ń wọ̀nà ètò yìí, mo kí yín. Ibi ẹ bá wà o, àjọṣepọ̀ ò ní bàjẹ́ o.
Àmín. Ẹ ṣeun púpọ̀, Ajínrere. Ọ̀rọ̀ kan tí a mú wá fáwọn ọmọ Ọlọ́run káàkiri gbogbo àgbáyé ńlọ́sẹ̀ tó kọjá náà látúpẹ̀ kẹlú fún ti tòní, yóò jápá kejì rẹ̀. Ìwádìí tí iléeṣẹ́ BBC tí wọ́n ṣe lórí wòlíì tí ó dolóògbé ńjọ́sí, ní wòlíì TB Joshua, ńlá bu àwọn èèyàn gbọ́ lọ́sẹ̀ tó kọjá. Bí a sì bọ́rọ̀ dé mọ̀ pé àkókò náà pé wọ́n bá péréte ni, gẹ́gẹ́ bí àwọn elédè Gẹ̀ẹ́sì àmánèjì rẹ ni. Bí a lè sọ̀rọ̀ dé pẹ̀lú ìránṣẹ́ Ọlọ́run tá a jọ sọ lọ́sẹ̀ tó kọjá, àá mẹ́nu ọ̀rọ̀ jóná bì kan pé ńgbò bá di lónìí o, a máa tẹ̀wájú ńlá pa abẹ. Ìwádìí tí iléeṣẹ́ ilé ìròyìn BBC tí wọ́n ṣe lórí olóògbé wòlíì TB Joshua tòní yóò jápá kejì. Lákọ̀ọ́kọ́, kí ni wòye yín ń gbẹ̀ wò ó, torí ń lọ bí abala bíi mẹ́ta fọ́nrán bí apá kìíní, apá kejì, apá kẹta ni wọ́n fi fọ́nrán ṣe. Àwọn ojú ẹlẹ́rìí tí wọ́n sọ̀rọ̀ ń gbẹ̀ pé ó ṣojú omi kòró. Èmi náà ti fìgbà kan wà ní ilé ìjọsìn orí táwọn èèyàn sọ, àwọn èèyàn wá sọ̀rọ̀, gbogbo wa sì wo àkójọpọ̀ ìwádìí ọ̀hún. Látìgbà tó sì ti wá jáde sórí afẹ́fẹ́ ni àwọn èèyàn ti ń gbà gbígbà wọn ni wọ́n ń gba kinní lápá àbìkan. Àwọn kan ń fojú ọ̀tọ̀ọ̀tọ̀. Ṣẹ́kú mọ̀ pé Yorùbá wípé ibi tó bá kọjú sẹ́nìkan, wọ́n lẹ́yìn ló kọ sẹ́lòmíì bí ìlú gángan. Gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, ojú táwa fẹ́ fi wò nù, kí ni wòye yín? Ojú wo lẹ tiẹ̀ fi rí wádìí ọ̀hún gan kó tó di bá máa tẹ̀wájú?
Ẹ ṣe, òjíṣẹ́ Ọlọ́run. Ìwádìí tí iléeṣẹ́ BBC tó ṣe nípa olóògbé TB Joshua, òtítọ́ àti irọ́ tí ń bẹ ń bẹ, Ọlọ́run nìkan ló mọ̀. Ẹni méjì kì í sì pàdánù irọ́. Bí ẹni tí wọ́n ń parọ́ fún tí ò bá mọ̀, ẹni tí ń parọ́ fún ni
ó mọ̀ pé irọ́ ló
yóò mọ̀ pé irọ́ ni òun pa. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí, bí ìgbà tá a bá sọ wípé òkété lọ tán, àwọn èèyàn ń dẹ ìsà.
Kété bórù.
Ó ní mo ṣe sọ wípé Ọlọ́run nìkan ló mọ òtítọ́ tí ń bẹ lẹ́yìn ọ̀rọ̀ náà, torí ẹni àfẹ̀sùnkàn kò sí láyé mọ́ láti wá sọ̀rọ̀ gbéra rẹ̀. Bóyá ilé ìjọba ni wọ́n mú lọ ni o, lọ́dọ̀ àwọn àgbààgbà gbìmọ̀ Kìrìsìtẹ́nì ni wọ́n pè lẹ́jọ́ sí ni o,
ni wọ́n pè lẹ́jọ́ tàbí ilé ẹjọ́ tìjọba,
àbí ilé ẹjọ́ tìjọba ni o, àbí welfare ni wọ́n mú lọ ni o, àbí International Criminal Court ni wọ́n gbé lọ ni o. Ẹni àfẹ̀sùnkàn sí láyé mọ́.
Kò lè padà wá jẹ́jọ́.
Kò lè padà wá jẹ́jọ́. Ẹni tí mo kàn mọ̀ ní pé ẹnikẹ́ni tí ó bá sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ tí ń bẹ ńlẹ̀ yìí, kó fi ọ̀rọ̀ Ọlọ́run kó fi yí ọkàn rẹ̀ wò, kó wò pé ǹjẹ́ mo bẹ̀rù Ọlọ́run lórí ohun tí mo fẹ́ sọ jáde? Torí bí irú ìṣẹ̀lẹ̀ bí èyí bá ti ṣẹlẹ̀, ẹni tí ò lọ́rọ̀ lẹ́nu gan yóò fẹ́ sọ nǹkan kan, torí pé social media ti ń jáwó, Facebook ń sanwó, Twitter ń sanwó, YouTube ń sanwó, àwọn bloggers ó máa gbé káàkiri. Kíní kan tí mo kàn rí lórílẹ̀‐èdè Nàìjíríà ni wípé ìbẹ̀rù Ọlọ́run ṣọ̀wọ́n lórílẹ̀‐èdè yìí. Ah, nítorí owó kò sí táwọn èèyàn lè ṣe ní Nàìjíríà. Nítorí owó kò sí táwọn èèyàn lè ṣe. Bẹ́ẹ̀ bá rántí ngbà kan, fídíò kan gbòde kánrin Lójú òpó ìtàkùn agbọ́rọ̀káyé tán ti gbé Pásítọ̀ Adébóyè jáde tó ti ń sọ̀rọ̀ pé TB Joshua want to kill me, tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló sì gba fídíò yìí gbọ́ wípé bàbá Adébóyè ń tó sọ rèé, ṣùgbọ́n àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ A rí pé Iṣẹ́ ọwọ́ àwọn bloggers ni.
La rí pé irọ́ la bá ń jẹ́.
Àwọn tí ò bẹ̀rù Ọlọ́run nítorí owó, Àwọn ló dọ́kítọ̀ fídíò yìí.
Torí nǹkan fẹ́ jẹ́ láyé.
Lẹ́yìn ọ̀rẹ́ yìí láṣẹ wàá gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ fídíò tí bàbá sọ gan-an.
N tí bàbá sọ
Láṣẹ wàá mọ̀ pé ọ̀tọ̀ lọ̀rọ̀ tí bàbá ń sọ, ọ̀tọ̀ ní tí àwọn bloggers tí wọ́n gé tán gé síra wọn, wọ́n gé ọ̀rọ̀ wọnú ara wọn ni.
Ní tẹ́ni ẹlẹ́ni sọ. làwọn ọ̀bà yìí jẹ́ kí wọ́n lọ jókòó. Tán jàn pọ̀.
Wọ́n ní bàbá ń sọ nípa àwọn key holder tó máa ń ṣe fọ́tò sí, tó ń ṣe fọ́tò èèyàn sí, fọ́tò ẹni tó gbajúmọ̀ sí, pé tí ìjọ Redeem bá ti fẹ́ ṣèpàgọ́, wọ́n kò rú key holder wọn bẹ̀, wọ́n ní wọ́n wà fi fọ́tò bàbá sí. Bàbá wọ́n ní aṣọ Adébóyè wá wípé mi ò fẹ́ kẹ́ ẹ pa mí, I don't want you to kill me, pé má fi fọ́tò mi sí mọ́ o. Wọ́n ló sì sọ fáwọn èèyàn pé táwọn ti rú key holder bẹ́ẹ̀, ẹ má rà á o, pé òun èṣe Jésù, òun èṣe Ọlọ́run o, pé ọmọ kan tí ìyá rẹ̀ tó ra key holder ọ̀hún tó máa ń fi key holder ṣeré lẹ́nu ni ìtọ́ wá dà sí key holder, ìtọ́ wá rẹ̀ pépà nù rẹ̀, pé wọ́n fẹ́ yọ fọ́tò nù rẹ̀ kan tún ṣe.
Ó ń ṣe Jésù o.
Nígbà tí wọ́n yọ fọ́tò etí Pásítọ̀ Adébóyè lókè, fọ́tò TB Joshua ló wà nísàlẹ̀.
A jẹ́ pé ìtàn tàkù lọ́dọ̀
Èyí tán tàkù ní program TB Joshua.
Nígbà program Tadébóyè dé, Ẹja tó fi fọ́tò Adébóyè náà sórí ẹ̀ka fi.
Wọ́n tún wá ń tà. Àwọn tó sì ń ta key holder sí rèé, ní tí wọ́n jẹ náà wá kiri.
Àwọn Wá kiri.
Wọ́n ní bàbá wa sọ wípé ẹ má fi fọ́tò mi sí mọ́ o, ẹ̀yin tó bá ti rí fọ́tò mi bẹ̀ má rà á mọ́ o.
Náà bá lọ jẹun.
Pé I don't want you to kill me. TB Joshua tí Pásítọ̀ Adébóyè dárúkọ, wọ́n wá gbé Wọ́n wá gbé mọ́ "I don't want you to kill me", wọ́n wá di TB Joshua want to kill me.
Wọ́n wá lọ gbé wá síwájú.
Àwọn èèyàn ò bẹ̀rù Ọlọ́run lórílẹ̀‐èdè yìí nítorí owó. Gbogbo iṣẹ́ téèyàn bá ń ṣe láyé tí ò bá ti bẹ̀rù Ọlọ́run yóò tún wá jẹ́ ìdààmú àti ìṣòro fún àwùjọ. Àwọn tó ṣẹ̀ṣẹ̀ wá ń jáde tí wọ́n ń sọ̀rọ̀ pé TB Joshua ṣe gbá, Ó ṣàwo, ṣe bí ọ̀pọ̀lọpọ̀ ọdún ni wọ́n fi wà lábẹ́ rẹ̀.
tí wọ́n ń sọ̀rọ̀ ó ṣe báyìí sọ̀rọ̀, ó ṣe báyìí sóhun.
Kí ni ò jẹ́ kán ké gbàjarè síta ńgbà náà?
Nta tí ìjọ wọn á ṣe rèé o tí ò bójú mu.
Nínú ìjọ yìí o, olórí wa tó ń ṣe rèé o.
Ẹjọ́ ń jẹ̀gbádùn ìjọ òun ni.
Torí gbogbo tí wọ́n ṣe wá ń sọ báyìí, ọ̀rọ̀ gan ògùn lẹ́nu wọn. Wọ́n ní ọ̀rọ̀ wo ní ń bẹ lẹ́nu ẹni tí kilẹ̀kilẹ̀ pàyà rẹ̀? Ṣá sọ pé gbìgbìgbìgbì kilẹ̀kilẹ̀ ní òtó ni, àbí á sọ pé kilẹ̀kilẹ̀ ti sáré jù? Ẹ ṣáà mọ ọkọ̀ tí wọ́n fi ń kilẹ̀, tí wọ́n fi ń kilẹ̀ pẹ̀. Ṣé á sọ pé ó ti sáré jù ni?
Rárá.
Àbí á sọ pé gbìgbìgbìgbì tó fi ń kilẹ̀ ní òtó ni ẹni tí kilẹ̀kilẹ̀ pàyà rẹ̀ tó sọ wípé ìdí tó fi pàyà òun ni? Ṣé àwọn tó ń sọ̀rọ̀ pé TB Joshua ń bá wọn láṣepọ̀, ó fipá bá wọn láṣepọ̀, ó sọ wọ́n dẹrú, ọ̀rọ̀ olówà lẹ́nu wọn, sójú òtí wọn ni? Mo rí wọn gẹ́gẹ́ bí aláìnítìjú, mo rí wọn gẹ́gẹ́ bí aláìbẹ̀rù Ọlọ́run, mo rí wọn gẹ́gẹ́ bí ọ̀tá ìrere, ọ̀tá àgbélébù Jésù. Ojú tèmi fi wù wọ́n nù. Torí ọ̀rọ̀ yìí bí ìlú gángan ni. Mo ti kọjú sẹ́nìkan, ló kẹ́yìn sí ẹlòmíì.
Ẹ̀yìn ló kọ sẹ́lòmíì.
Ṣùgbọ́n ojú tèmi fi wò ó, ojú Bíbélì tá a jọ gbé lọ́wọ́, tá a jọ ń kà lèmi fi wò ó. Káwa gba ìpínlẹ̀ òótọ́ ní ìṣẹ̀lẹ̀ rí bẹ́ẹ̀, pé gbogbo tí wọ́n ní TB Joshua ṣe, ká gbà pé bẹ́ẹ̀ lórí.
Ká ní gbogbo rẹ̀
Bóun náà ti yọ̀ pé tí òye ìwé mímọ́ òye wọn, ká mọ̀ pé n tó ń ṣẹlẹ̀ yìí láàrin mi àti wòlíì yìí kó lòdì sí ìfẹ́ Ọlọ́run, tí wọ́n fi takú síbẹ̀ lọ́pọ̀lọpọ̀ ọdún tájọ ń jẹ̀gbádùn ọ̀hún. Ó túmọ̀ sí pé wọ́n gan ẹni bí làwọn fúnra wọn. Ó túmọ̀ sí pé ọ̀tá Ọlọ́run gan làwọn fúnra wọn. Nígbà tẹ́nìkan ń ṣe tí ò dáa, tí ìwọ náà sì mọ̀, tó sì wà lọ́dọ̀ rẹ̀, kágbàpọ̀ wà lọ́dọ̀ rẹ̀, ó kìlọ̀ fún, kò gbọ́, ìwọ ṣe jáde kù ńbẹ̀. Ṣùgbọ́n ẹ takú bẹ́ẹ̀ fọ́pọ̀lọpọ̀ ọdún.
Ẹjọ́ jẹ̀gbádùn.
Ẹ tún láyà láyà tó ń sọ gbangba pé ẹ̀yin ló ń rán iṣẹ́ dé pé ẹ̀yin ló ń rán iṣẹ́ dé tòrútòrú, pé iṣẹ́ dé talẹ́, pé ẹ̀yin ló ń fi iṣẹ́ òun. Mo tiẹ̀ gbọ́ kan nú wọn wípé àwọn tó bá fẹ́ kó òun fìyà jẹ, pé òun lòún fìyà jẹ, Irú ẹni bẹ́ẹ̀ yẹ kọ́lọ́pàá mú kó tì mọ́lé ni, torí ẹni bí ló ń fúnra rẹ̀. TB Joshua ti kú, ó ti kú. Ìdájọ́ TB Joshua kù sọ́wọ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni, kò sí lọ́wọ́ èèyàn.
Ìjọba Kò sí ìjọba orílẹ̀-èdè ayé tó lè dá lẹ́jọ́ mọ́.
Kò sẹ́ni tó lè dá lẹ́jọ́ báyìí.
Bóyá irọ́ ló pa náà pamọ́ TB Joshua o, bí yóò tọ́ ní tí TB Joshua ṣe o, ó kù sọ́wọ́ Ọlọ́run.
Bí ó sì jẹ́ pé bẹ́ẹ̀ lórí ó kù sọ́wọ́ Ọlọ́run.
Ọlọ́run sì lórí ìdájọ́ òdodo.
Bẹ́ẹ̀ni, iṣẹ́ TB Joshua sì ń tẹ̀lé lẹ́yìn.
Ó ń tẹ̀lé lẹ́yìn. Gẹ́gẹ́ bí Bíbélì ti wí.
Bẹ́ẹ̀ni. Bí ṣe rere ló ṣe ní ń tẹ̀lé lẹ́yìn.
Ọlọ́run ní Ọlọ́run nítorí
Ó sì jẹ́ ká ní ń tẹ̀lé lẹ́yìn báyìí.
Ọlọ́run nítorí àwíjàre kó dá TB Joshua láre.
Tàbí kó dá padà wá sáyé pé lọ.
Ọlọ́run sì nítorí àwíjàre kó dá TB Joshua lẹ́bi. Ìgbésí ayé rẹ̀ lọ́lọ́run ó fi dá a lẹ́jọ́. Ṣùgbọ́n àwọn tí mo rí bá wí jù, òun làwọn tó ń sọ̀sọ̀kúsọ kiri pé ó ṣe báyìí sáwọn, ó ṣe báyìí sáwọn. Ń bolẹ̀ wà ní gbogbo ọdún tó fi ń mú yín lẹ́rú? Bẹ́ẹ̀ ti wí, èyí lẹ sọ pé mú yín lẹ́rú, kèsì mi. Ní gbogbo ọdún tí ẹ sọ pé ó rán yín níṣẹ́ iṣẹ́ ikú, báyé àwọn èèyàn jẹ́, lu àwọn èèyàn ní jìbìtì, lu wọn nílùkulù. Ìkan tí ẹ sọ wípé òun gan lòun àrẹ́ǹjì mírèkù tí wọ́n ń ṣe. Irú ẹni bẹ́ẹ̀ gangan yẹ kíjọba ọfọlọ́pàá mú kán tì mọ́lé.
Ajínrere, mo ní ìbéèrè méjì ń bẹ bọ́rọ̀ dé. Àkọ́kọ́, nínú ìwòye yín tẹ̀ ń ṣe lálàyé, ẹ wí pé ṣe ló dàbí ìgbà tá a bá ní campaign after election, pé òkété tí mọ́tò tẹ́
Ó ti lọ, òkété ti lọ tán tán dẹ sà.
Ẹ pé gbogbo bó bá wá rí bẹ́ẹ̀, àwọn kan ojú tí àwọn fi ń wò ni pé tá bá torí pé kò sí TB Joshua láyé mọ́ láti wá ro ẹjọ́ tiẹ̀ náà, bóyá ọ̀rọ̀ rí bẹ́ẹ̀ àbí ò rí bẹ́ẹ̀, pé ntọ́pọ̀lọpọ̀ wọ́n ń ṣe tó fi jáde síta ni wípé kó lè jẹ́ àwòkọ́ṣe, kó lè jẹ́ àmọ̀ràn fẹ́lòmíì, pé kó má di pé àwọn èèyàn ó tún kó sírú páńpẹ́ irú àwọn èèyàn bẹ́ẹ̀.
Tó bá fẹ́ ṣe irú rẹ̀, ó yẹ kán ti ṣe lójú ayé TB Joshua nígbà tó wà láyé. Antichrist làwọn tó ń sọ̀rọ̀ jáde yìí. Ọ̀tá Jésù ni wọ́n.
Ńgbà TB Joshua wà láyé tó lè sọ̀rọ̀.
Kí ló tẹ̀ ń sọ lójú rẹ̀? Ṣé o pé ńgbà tí TB Joshua ń bẹ láyé, tó má ké gbàjarè kan ké síta, iṣẹ́ ibi ní ràn wá o, gbogbo miracle tí ń ṣe fake ni o. Sọ̀rọ̀ pé tábà tiẹ̀ rẹ́ lómi tí ń ṣe irú rẹ̀.
Torí ajínrere, mo rántí ńgbà ayé TB Joshua, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń fẹ̀sùn kàn wọ́n èso ọmọ àjọ o, táwọn èèyàn máa ń sọ láti ta. Àwọn ènìyàn sọ wípé agbára òkùnkùn nílò. Àwọn kan sọ wípé kì í ṣe ìránṣẹ́ Ọlọ́run tààrà. Àwọn kan sọ wípé kì í tiẹ̀ ṣe Kìrìsìtẹ́nì. Púpọ̀ àwọn àtẹ̀rẹ́ àwọn olùṣọ́ àgùntàn mìíràn tí ó jẹ́ wípé wọ́n máa ń tàbùkù rẹ̀, tí wọ́n máa ń sọ̀rọ̀ rẹ̀ láì dáa pé ẹ mọ́ lọ́dọ̀ TB Joshua. Mo sì rí pé TB Joshua ìfẹ́ nìkankan lé sí inú wọn lápò ẹ. Kí wàá lóde gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yín táwọn ọmọ àjọ lákòókò ọ̀hún, àwọn ará àta ń sọ pé TB Joshua báyìí lórí, pé kì í ṣe èèyàn Ọlọ́run, ṣùgbọ́n àwọn tí wọ́n ṣe wọ́n wà ń bẹ́ẹ̀ náà sọ pé èèyàn Ọlọ́run ni.
Àwọn gan ló ń gbèjà rẹ̀ ńgbà náà. Pé èèyàn Ọlọ́run ni.
Wá lóde láàrin ọ̀hún tó fi jẹ́ wípé ló fẹ́ fi mú ìbéèrè ẹlẹ́ẹ̀kejì wá. Ẹ̀tọ́ náà kan sọ wípé ṣé kìí ṣe pé bóyá torí pé gbà TB Joshua dolóògbé tán, ẹ̀ bóyá àwọn kan ti ń fojú sí pé bí àwọn náà wọ́n wà nípò ìṣàkóso, àbí ó ní nǹkan kan táwọn ó jẹ, tó sì wá di wípé ìyàwó TB Joshua náà wá gbé ọ̀pá ìṣàkóso lé lọ́wọ́, pé kí ṣe kìí ṣe tó fà á tó fi dàbẹ́ ni pé àwọn náà wá fẹ́ dìtẹ̀ pé ẹ torí pé àbá wọn sí nípò ìṣàkóso ìjọ mọ́, ṣe rò pé.
Nàìjíríà la wà. Mo ti wí ṣáájú pé ọmọ Nàìjíríà bá ti rówó, kò sí tọmọ Nàìjíríà ò lè ṣe é. Mo ti kọ́kọ́ sọ yìí ṣáájú. Kódà gan tún wọ̀ wọn olóṣèlú. Ṣe nígbà tí General Sani Abacha kú tán ni owó tó kó jẹ́ ṣẹ̀bẹ̀ sí ń jáde? Ṣé àwọn olóṣèlú tó ṣì wà lórí oyè, ṣé wọn náà kówó jẹ? Àwọn tó ti ṣe Àwọn tó ṣe president lẹ́yìn General Sani Abacha, ṣé wọn náà kówó jẹ?
Ẹ̀wọ̀n tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ gan. Ṣé wọn náà Àní ẹ̀ tí ẹ̀wọ̀n wọn mínísítà àtàwọn nǹkan kan tí tá a tún gbọ́ lẹ́nu àwọn tá a ṣe yan sípò ní.
Ajíhìnrere. Àwọn tó wà sí ní orí àléfà ṣáájú General Sani Abacha, ṣé wọn kówó jẹ? Ṣé rí Nàìjíríà, ọ̀rọ̀ Nàìjíríà gan ti súyàn. Ọ̀rọ̀ Nàìjíríà, tọmọ orílẹ̀-èdè Nàìjíríà súyàn. Ṣùgbọ́n tí mo mọ̀ ní pé ẹni bá torí owó ṣe bí, yóò gbàdájọ́ lọ́dọ̀ Ọlọ́run. Ní tí ò ṣẹlẹ̀, tẹ́nìkan bá ló ṣẹlẹ̀, Ọlọ́run ló ní ìdájọ́ òdodo. Kódà ká gbà pé TB Joshua ń bẹ láyé báyìí, táwa rán lẹ́wọ̀n lórí gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí, sẹ́wọ̀n kan ti rán lẹ́wọ̀n rí? Fúnra rẹ̀ ló sọ, ó ní fẹ̀sùn kan pé òun gbé cocaine, pé òun gbé egbògi olóró, tí wọ́n kó sójà bíi 60 soldiers, ṣé 60 àbí 600 náà pé.
Ó ní wọn á kó nǹkan òun mọ́lé ní ìlú òun. Àwọn sójà tó jáwé borí, àwọn jáwé jura tán kó bọ̀ wá. Ó ní tó bá sì ń sọ nípa Ó ní tó bá sì ń sọ nípa kòkè, ó lóun ò rí rí.
Bábò nìkan.
Ó náà torí ti bẹ́ẹ̀ náà lẹ́wọ̀n, àti pé orí kòkè ọ̀hún rí, àti pé òrí ilé sẹ́wọ̀n pọ́lọ́run lónídàájọ́ òdodo. Nígbà tán ju Joseph sẹ́wọ̀n, ta ni agbẹjọ́rò tó lè yọ lẹ́wọ̀n?
Kò sí.
Kò sí.
Àfọlọ́run náà nìkan.
Kò sẹ́ni tó sọ̀rọ̀ gbé, torí àwọn aláṣẹ ló fẹ̀sùn kàn án. Ìyàwó Pọ́tífà, ìyàwó àwọn tó wà ń jọba ló fẹ̀sùn kàn Joseph. Kò sẹ́ni tó gbèjà rẹ̀.
Olóyè ńlá sì ní láàrin ìlú.
Olóyè ńlá lọkọ rẹ̀ láàrin ìlú. Ẹjọ́ wo ni Joseph fẹ́ rò?
Mo tó tiẹ̀ fẹ́ rówó
Ta ló fẹ́ gbọ́ tẹnu rẹ̀?
Ẹrú, ọmọ ẹrú lásán lásán.
Ó tún dájèjì tí ló fẹ́ sọ. Ṣùgbọ́n gbòòyà Ọlọ́run tó rí Arínúróde, Olùmọ̀ràn ọkàn.
Tó rínú róde. Olùmọ̀ràn ọkàn.
Ó ṣèdájọ́ òdodo bó ti yẹ. Ọ̀gá tí ó fìyà jẹ, ó padà wá wà lábẹ́ àkóso rẹ̀. Ṣe rí ìdájọ́ òdodo, ọwọ́ Ọlọ́run ló wà. Gẹ́gẹ́ bí àmọ̀ràn tèmi,
Torí mo fẹ́ bi yín náà.
gbogbo àwọn tó ń gbé ìgbékúgbé kiri, èmi ò ní sínú àwọn tí yóò bá wọn gbé kiri, torí pé máa ń gbé kiri báyìí tí bí Joshua ti kú. Àwa Kìrìsìtẹ́nì a sì sí nípò onídàájọ́. A sì nípò onídàájọ́. Bọ́n ṣe ń gbé kiri tó ń gbàgbé ní gbàgbọ́ ọtí, àwọn ọ̀nà wọn gbé kiri. Ní tí wọ́n mọ̀ ní pé tó bá jẹ́ lóòótọ́ ni TB Joshua ṣe gbogbo tán ló ṣe yìí, ó ti wà lọ́dọ̀ Ọlọ́run báyìí. Bí ò bá sì ṣe tán parọ́ mọ́, ó ti wà lọ́dọ̀ Ọlọ́run. Ṣàmọ̀ pé kò sí aláṣeyọrí tí wọ́n parọ́ mọ́? Jésù Kristi, wọ́n pè lẹ́rẹ̀mí èṣù.
Wọ́n ní Jésù búbù olórí ẹ̀mí èṣù dé.
Wọ́n ní olórí àwọn ẹ̀mí èṣù ni Jésù fi ń lé ẹ̀mí òkùnkùn jáde.
Bẹ́ẹ̀ni, wọ́n sọ bẹ́ẹ̀ sí.
Wọ́n sọ kò lójú.
Bẹ́ẹ̀ni, ó sì fún ẹ lésì.
Ó wá bèèrè lọ́wọ́ ohun tó wá jẹ́ pé bẹ́sẹ̀ búbu lèmi ló ní àwọn ọmọ yín kọ́, Kí náà fi ń ṣe iṣẹ́ ìyanu?
Kí náà fi ń ṣe? Ìyanu tó ń ṣe.
Tí èmi bá lè máa lo bẹ́sẹ̀ búbu, ọmọ yín kọ́, kí náà ń lò?
Ó wá níṣẹ́ àárí ìjọba kan tí mo wá yẹ ṣiṣẹ́ ìyapa
tó ń lòdì sí ara rẹ̀, tí ò ní wó ni. Kò sórúkọ tá à ń pè títí bí bá ti ń sọ̀rọ̀ yìí.
Wọ́n lórí rẹ̀ ò pé gan bò dáàrin kan.
Bẹ́ẹ̀ ni wọ́n lórí rẹ̀ bàjẹ́. Títí bí bá ti sọ̀rọ̀ yìí, wọ́n sì ń bú Jésù. Wọ́n sì ń tako Jésù.
Àmọ́ mo rẹ́ni tó sọ.
Àwọn ẹlẹ́sìn wọ́n sì ń pe Jésù lólè. Àwọn ẹlẹ́sìn títí di sìn.
Mo rẹ́ni tó sọ pé èyí tí ẹ fẹ́ gbórúkọ Jésù ọ̀gán.
Ṣùgbọ́n lónìí, Ṣùgbọ́n lónìí, àti pé wọ́n bú Jésù àti pé wọ́n bú Jésù, ṣó yí Jésù padà kúrò lólúwa àti olùgbàlà?
Ohun tó bá ti pè báyìí máa ń bí òun nínú ni. Rárá o.
Ṣó sọ pé kó má ṣiṣẹ́ ìgbàlà aráyé?
Kò sì sọ pé kórúkọ rẹ̀ kó má jẹ́ tí Ọlọ́run ni ó máa jẹ́ pé òun Pé orúkọ tó lágbára jù ní.
Dọ̀la. Orúkọ Jésù sì ń bani lọ́dọ̀ la. Gbogbo tí ń bàjẹ́ tó. Àìmọye àwọn akéwì tó ti sọ̀rọ̀ òdì sí Pọ́ọ̀lù. Lánrewájú Adépọ̀jù ní ìlú Ìbàdàn, ó wà ní àwọn tó bú Pọ́ọ̀lù, tó láálí rẹ̀, tó ní ọpọlọ ní Pọ́ọ̀lù ń lò. Ṣé ntọ́lọ́n tí kí Pọ́ọ̀lù wẹ́ jẹ́ láyé ṣó ti yí padà?
Rárá o.
Àìmọye àwọn ẹlẹ́sìn tán gbógun ti Jésù tí bá ti sọ̀rọ̀ yìí, tán gbógun ti ìrere bí bá ti sọ̀rọ̀ yìí, kò sí tó yí padà.
Tí ò sì yí padà. Wọ́n ti gbógun ti tó ìrere Jésù sì ń tẹ̀ wájú sí
Ó ń gbòòrò sí ni. Ọ̀pọ̀lọpọ̀ ẹlẹ́sìn dẹni ìgbàlà. Ó ní mi ò ṣe fẹ́ ká gbé ọ̀rọ̀ TB Joshua.
Ìwádìí BBC.
Ìwádìí BBC onítùmọ̀, TB Joshua ti kú.
Tó mo tiẹ̀ ajínrere, lọ́sẹ̀ tó kọjá mi pẹ̀lú olùṣọ́ àgùntàn tá a jọ ń sọ̀rọ̀, mo ń wí fún un pé mo ní ọ̀rọ̀ àwọn èèbó yìí pẹ̀lú aláwọ̀ dúdú táwọn sọ pé
Ogun tó ń ja Nàìjíríà, Britain wà ní ogun tó ń ja orílẹ̀-èdè yìí, Britain.
Mo fẹ́ bí èèyàn Ọlọ́run pé ṣáwọn èèbó yìí ṣá lè fi bẹ́ẹ̀ gan gbára lé ẹ̀? Ṣé kìí ṣe pé bóyá ẹ̀ kó máa di pọ́n fẹ́ tàbùkù àwa èèyàn dúdú?
Wàhálà.
Bá tiẹ̀ wà réèyàn Ọlọ́run lọ́la ká tiẹ̀ gbé tí TB Joshua sẹ́gbẹ̀ẹ́, ṣé rárá ni ò wá séèyàn Ọlọ́run ní ilẹ̀ adúláwọ̀?
Ajínrere, olùṣọ́àgùntàn lẹ́yìn náà, àwọn èèbó Bìrìtìkó, ìjọba ilẹ̀ Bìrìtìkó, wọ́n sì wà ní ogun tó ń ja Nàìjíríà bí bá a ti sọ̀rọ̀ yìí, nínú òṣèlú, nínú ọ̀rọ̀ ìgbésí ayé, torí pé ilẹ̀ Yúróòpù ò fẹ́ kílẹ̀ Áfíríkà ó dìde.
Torí èmi náà ń wò pé ṣé kìí ṣe pé wọ́n fẹ́ ń wọ̀ bá yá táwọn èèyàn wà máa rí pé ẹ má má dá àwọn aláwọ̀ dúdú
Pé kò tiẹ̀ sí ìránṣẹ́ Ọlọ́run ní Nàìjíríà mọ́.
Pé irọ́ ni wọ́n ń pa.
Ìránṣẹ́ Ọlọ́run wà Nàìjíríà. Èmi ò sọ pé àwọn oníṣẹ́ ibi ò sí o.
Wà àmọ́
ní gbogbo ìran àti orílẹ̀-èdè.
Kì í sì ṣe ilẹ̀ adúláwọ̀ nìkan.
Gbogbo àgbáyé ni wòlíì èké wà.
Ayé Jésù Olúwa gan-an, àwọn kan gan ń fara hàn ẹ̀ tán náà, wọn náà ń ṣe tiwọn.
Gbogbo àgbáyé ni àwọn oníwàásù èké wà.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo àgbáyé, gbogbo ẹ̀yà, gbogbo àgbáyé ló wà.
Bó ti ń bẹ l'Amẹ́ríkà ní ń bẹ ní Britain. Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n wàhálà Britain lórí ọ̀rọ̀ Nàìjíríà pọ̀. Britain ló ní BBC. Ara ẹ̀gàn àti àbùkù Tí wọ́n fẹ́ fi bá Nàìjíríà rèé.
Ajínrere.
Torí bí tó bá jẹ́ pé lóòótọ́ níbi tí bí Joshua ṣe ń tó ṣe yìí, nǹkan sọ pé ó ṣe wá jẹ́ pé ìgbà tó kú tán lọ́sẹ̀ gbé wádìí ọ̀hún jáde.
Kí ló dé tán ti ṣèwádìí
Tán ti gbé jáde tipẹ́tipẹ́.
Mo sì fẹ́ béèrè torí a gbọ́ àṣemọ́ṣe.
Èmi ò sí lẹ́yìn tí bí Joshua o.
Ọ̀rọ̀ yín yé
Èmi ò sọ pé ó ṣe àbí ò ṣe o. Tó bá ṣe, Ọlọ́run ni ó ṣèdájọ́.
Ọ̀rọ̀ yín yé mi.
Tí ò bá ṣe, Ọlọ́run ni ó ṣèdájọ́. Tí mò ń sọ nu o.
Wọ́n ká má tàbùkù bá ara Kristi Orílẹ̀-èdè Nàìjíríà, ká má tàbùkù bá ilẹ̀ adúláwọ̀.
Orílẹ̀-èdè Nàìjíríà.
Bí ẹni pé bí ilẹ̀ adúláwọ̀ yìí náà láti máa ní
Èèbó wà ní ọ̀tá tó ń bá Nàìjíríà jagun. Àwọn èèbó inú wọn gan òṣùwọ̀n.
Ẹ ṣeun púpọ̀, ajínrere. Kó tó di pé wọ́n yọ̀ǹda yín kẹ́ ẹ máa lọ torí àkókò wa, ìbéèrè méjì ni wọ́n kó papọ̀. Àkọ́kọ́ òun ni wípé ǹjẹ́ ó ṣeé ṣe irú ìwádìí tí iléeṣẹ́ ìròyìn BBC tó wá ṣe nílẹ̀ adúláwọ̀, torí ara àwọn èèbó náà tán ń ṣàṣemọ́ṣe lọ́hùn tán sì jólókìkí, tán jẹ́ gbajúgbajà, tá a sì ń gbúrò wọn, ǹjẹ́ wọ́n lè fi ààyè lẹ̀ fún iléeṣẹ́ ìròyìn láti ilẹ̀ adúláwọ̀ ń bí, fún àpẹẹrẹ irú iléeṣẹ́ wa yìí, ká wá lọ rèé ṣèwádìí?
dáadáa, Ká máa ṣèwádìí lọ́dọ̀ tiwọn náà.
Lọ́dọ̀ wọn, ká wá lọ́hùn ká ṣèwádìí ẹ̀.
Nàìjíríà gbolè gbọ̀lẹ̀, Nàìjíríà gbolè gbọ̀lẹ̀.
Tí wọ́n lè fààyè rẹ̀ lẹ̀?
Atọ́kùn.
Àkọ́kọ́ nù.
Nàìjíríà gbolè gbọ̀lẹ̀, ìjọba ló sì fà á. System tó fi ń ṣèjọba Nàìjíríà ló fààyè rẹ̀ lẹ̀.
Ó dà, ẹ ti dá mi lóhùn ní ìbéèrè mi. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì, ẹ ti sọnù ọ̀rọ̀ yín lẹ́ẹ̀kan, àmọ́ ìníṣàláì máa sọ pé kẹtù padà ń ṣe, pàápàá jùlọ fún gbogbo àwọn Ọlọ́run káàkiri gbogbo àgbáyé tí wọ́n sì jẹ́ ọmọ ilẹ̀ adúláwọ̀, tọ́jú ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti gbogbo ọmọ Nàìjíríà wọn lápapọ̀, irú àmọ̀ràn wo lẹ́ẹ̀ fún wọn bí irú ọ̀rọ̀ yìí bá ṣẹlẹ̀? Torí tẹni tó dé báyìí la rí àti tẹni tó ń bọ̀ wá àti ìmọ̀ wádìí míì tí wọ́n tún gbé jáde lọ́la, ojú wo ni kí àwọn èèyàn ó fi rí? Àti pé tá bá rí ká tiẹ̀ sọ pé n tí wọ́n sọ ń pa TB Joshua ká lórí bẹ́ẹ̀, ká tiẹ̀ sọ pé wá rí bẹ́ẹ̀ ní tòótọ́, irú ìgbésẹ̀ wo ló yẹ kí irú àwọn ọmọ àjọ tánṣẹ̀ ń gbà ó dolóògbé tán tánṣẹ̀ wà ń jáde wá sọ, irú ìgbésẹ̀ wo ló yẹ à ń gbé?
Wọ́n gbọ́dọ̀ di àtúnbí.
Ẹ bá ń ṣe lálàyé.
Wọ́n gbọ́dọ̀ di àtúnbí.
Èyí tí mò ń sọ rèé o.
They must be born again.
Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ béèrè mi dáadáa, ajínrere. Òun ni wípé tá a bá rí ẹnikẹ́ni bóyá tó wà ní ìjọ kan báyìí, tó wà ní agbègbè kan, tí bóyá irú tí àwọn èèyàn ń sọ ń pa, ká tiẹ̀ sọ, èmi mi ò sọ pé ó rí bẹ́ẹ̀ o.
Kábà kó ń ṣẹlẹ̀ sí wọn bí míì.
Kábà kó ń ṣẹlẹ̀ sí wọn bẹ́ẹ̀, kábà pé tán sọ ń pa TB Joshua bẹ́ẹ̀ lórí.
Ó ṣẹlẹ̀ sáwọn míì.
Táwa rán wọn kan tí irú ẹ̀ wá ń ṣe lọ́wọ́lọ́wọ́, kí ni ó yẹ à ń ṣe? Ṣé káwọn náà dúró dìgbà tí
ẹni tó ń ṣe tó bá kú tán
tó bá dolóògbé ni àwọn tó wá jáde ni? Torí àwọn kan sọ wípé ẹ̀rù ló ń ba àwọn tí bí tán ṣẹ̀ ń jáde.
Wọ́n bẹ̀rù èèyàn, wọn ò bẹ̀rù Ọlọ́run.
Kí la mọ̀ràn tẹ́ fún àti n tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ bá gba gbogbo
Ajínrere. Àwọn tó sọ wípé àwọn àti TB Joshua aṣọ ń ṣe bíi olùbí ni wọn, tó bá jẹ́ pé lóòótọ́ lórí bẹ́ẹ̀, ẹni ìbílẹ̀ wọn fúnra wọn, wọ́n gbọ́dọ̀ yí padà kán dàtún wí, torí ìbínú Ọlọ́run, ìdájọ́ gbígbóná ó wà fún gbogbo ẹni bá ń ṣe bí. Wọ́n ní TB Joshua lọ́rọ̀ àwọn oníṣẹ́ kú, wọ́n àwọn jọ ń ṣe ìṣekúṣe ni, wọ́n ló ń tẹ̀ wọ́n mọ́ káwọn pẹ̀lú kán dàtún bí, kán yí padà, Kán dọmọ Ọlọ́run.
Ká lọ ronú pìwàdà.
Tán bá kú bẹ́ẹ̀, wọ́n lọ sọ́run ègbé.
Èèyàn
wọ́n fún wọn dáná lọ́rùn ègbé.
Àwọn tó bá wà wà nírú ipò ibi táwọn wà.
Àwọn tó wà wà nírú ipò yìí, káwọn náà jáde. Tó bá jẹ́ pé lóòótọ́ lolùṣọ́ àgùntàn kan ń bá ọ láṣepọ̀ àbí tó rán oníṣẹ́ kú, jáde kúrò lábẹ́ rẹ̀, kìí ṣe ìránṣẹ́ Ọlọ́run. Ìwé mímọ́, ẹ̀kọ́ ìrere Jésù, ó lòdì síṣẹ́ ibi. Bible from Genesis to Revelation ló wọn ìdájọ́ Ọlọ́run kalẹ̀ fún àwọn oníṣẹ́ ibi. Ó mọ̀ yìí pé ìròyìn pásítọ̀ kan àbí wòlíì kan ó rán oníṣẹ́ ibi àbí ó ń bá ọ láṣepọ̀, ó sì níyàwó lé, kúrò ń bẹ̀, tó gbàjáde síta.
Àbò bá ṣe láabi kan Bóyá ó tún ní ó ní nǹkan míì tó ń fi pẹ̀lú orúkọ Jésù.
lọ́wọ́ rẹ̀. jáde sí gbangba pẹ̀lú ẹ̀rí àrídájú. Jáde sí gbangba pẹ̀lú ẹ̀rí àrídájú.
Lẹ́yìn tó bá porúkọ Jésù tán nínú ìjọ, bí ó tún ní àwọn àtọ́lá kan
wọ́n sì tún ṣe nǹkan míì, jáde pẹ̀lú ẹ̀rí tó dájú.
Bí ó tún ní àṣẹ kan tí máa ń lò ń bì kan, ó ní gbẹ̀tugbẹ̀tu kan tí máa ń lò, kí ló dé tẹ̀ jáde wá?
tó bá wá Tó bá wá kú tán, tẹ̀sẹ̀sẹ̀ wá jáde pé ó ṣe báyìí sí ọ.
Òun ló jẹ́ kí Olùṣọ́ àgùntàn, àkókò tí lọ́sì ti ń pè àlẹ́ agbára ẹ náà ló fẹ́ jẹ́ kí n fi ní àfikún yìí, kí bá mi gba àwọn onímọ̀ rẹ̀ á lè fi kún.
Ó ṣe báyìí sí ọ.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà sọ wípé nígbà bá wá débi ibojì olùṣọ́ àgùntàn kan tán sì kú ẹ lọ́wọ́ làwọn kan wà á káwọn ọmọ wa pé ó fẹ́mi náà lóyún, mo bímọ fún. Ṣé kí ló dé táwọn ò jáde wá?
Wọ́n Sọmọ Ọlọ́run ntí ó ń dùn mọ́ wọn nígbà tí wọ́n ń jẹ́ ni, nígbà tí pásọ̀ kan fún olóyún ní kọ̀kọ̀, Àbí jíò kan tó fún ọ lóyún ní kọ̀kọ̀ tó gbọ́ tó kọ́ ọmọ pamọ́, ó ti mọ̀ pé ó yẹ kó ti mọ̀ pé ọmọ ègbé nìwọ fúnra rẹ̀.
Ń gbò wá kú tán lẹ́wàá máa kán wọn.
Ẹ máa kán ọmọ jáde. Ó ti yẹ kó ti mọ̀ pé ọmọ ègbé ni ọ́ torí
Bó o láṣẹ ṣe fẹ́ gbàgbọ́ gan pé ohun tó tọ́ lẹ́hìn ló ń tọ̀
ẹ̀gbọ́n tí Bíbélì sọ ni. Bíbélì sọ pé ó ní oúnjẹ ìkọ̀kọ̀ dùn, ó ń ṣùgbọ́n ní òpin rẹ̀ tààrà láfi kún wọn ní ẹnu. Tààrà gíráfù ní jẹ́ tààrà. Oúnjẹ ìkọ̀kọ̀ tá à ń jíjẹ, Bíbélì sọ pé ó dùn ní ìwé òwe, ṣùgbọ́n lópin rẹ̀ àá kó gíráfù sí wọn lẹ́nu ni.
Bẹ́ẹ̀ni, ó ló dùn.
Ẹni tí ń bọ ọdẹ ṣẹ̀ tí wọn náà tọ́ dákẹ́ tọ́ sọ̀rọ̀, wọ́n gan ọkàbùkù ọgbà tìjú gbẹ̀yìn. Mo ti kọ́ sọ ṣáájú, ọmọ Nàìjíríà bẹ̀rù Ọlọ́run. Pásọ̀ kan níyàwó lé, ó sì ń kẹnu ìfẹ́ sí ọ, ó yẹ kó ké jáde pé ó ń kẹnu ìfẹ́ sí mi ó fẹ́fẹ́ mi ó pẹ̀lú ẹ̀rí.
Ẹ ṣeun púpọ̀, àjíǹrere.
Mọ́dìgbà tó wá ba ayé rẹ jẹ́ tán, ẹ̀sẹ̀ wọ́n bá mi lọ́pọ̀ ńgbà náà, ńgbà ayé rẹ̀ ó fún mi lẹ́yìn òun kan sọ ní wọ́n ní bí.
Tó wá Àkókò sì ti lọ, olùṣàgùtàn, torí àwọn kan sọ pé ẹbí á ṣe é ṣe bóyá ń lo nǹkan fún wọn ni.
Kí n tó bá lò nǹkan tó bá lẹ́mìí mímọ́, ṣé nǹkan tó lò fún wọn lè mú wọn?
Ẹ wọ́n
Tó bá lẹ́mìí mímọ́, wọn ò dàtún bí.
Wọ́n lè wá lè sọ pé ń gbò òkú tán ni.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá dàtún bí.
Lóògùn rẹ̀ ṣẹ̀ bàjẹ́ lára wọn.
Irọ́ pátá, irọ́ bu ẹni bí, ẹni bí ọ̀làmì.
Ẹ ṣeun púpọ̀, àjíǹrere.
Ẹni bí ọ̀làmì.
Bàbá ní a máa sọ̀rọ̀ látòdì
Tó bá jẹ́ pé oògùn ní lò fún wọn, tó bá jẹ́ ọmọ Ọlọ́run, oògùn ní ṣiṣẹ́ lórí wọn.
Ẹni tá à ń sọ náà nu pé wọn ò tí ì dọmọ ọlọ́ngbà náà.
Tí wọ́n ti wá dà báyìí?
Àwíjàre ọ̀pọ̀lọpọ̀.
Ṣé wọ́n ti wá dà báyìí?
Àwíjàre wọn nu.
Ọmọ Nàìjíríà ni wọ́n, ọmọ Nàìjíríà ni wọ́n.
Ẹ ṣeun púpọ̀, gbogbo ẹ̀yọ́ ọmọ Ọlọ́run tẹ lórí ọ̀fẹ́ láti mọ wò wá lọ́wọ́lọ́wọ́ lórí ètò yìí, ètò wa Ẹ̀kọ́ Ọjọ́ Ìsinmi. Ní tí ọ̀rọ̀ ìjíròrò wa, àkórí ìjíròrò ńlá pè ní ìwádìí iléeṣẹ́ BBC lórí olóògbé wòlíì TB Joshua, ìwòye Kristẹni, ìwòye ẹni tí ohun kálukú wa náà, ẹni tí àwọn òǹpa rẹ̀ náà ni abùyìn gbọ́ lónìí. Tó bá sì lóhun kó ohun tí ẹ̀yin náà fẹ́ bá wa sọ nípa rẹ̀, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú móhùnmáwòrán náà ni kí ẹ pè wá sí. Ẹni tí Ọlọ́run sì ti ń lò tí wọ́n ti ń bá wa ṣe lálàyé látẹ̀ẹ̀kan, àwọn náà ni ajínrere Sífàs Olúwafẹ́mi Akínròdòlú. Bàbá, ẹ bá ń dágbére fún àwọn Ọlọ́run tó máa yọ̀ǹda yín.
Gbogbo ará alẹ́ àtẹ̀rẹ̀ ìlú, àmọ̀ràn mi ní pé ẹ bẹ̀rù Ọlọ́run o. Bíbélì sọ pé ìbẹ̀rù Ọlọ́run ní ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Ó ní ìbẹ̀rù Ọlọ́run a máa múni kúrò ní iṣẹ́ ibi. Ẹni tí ò bá ti bẹ̀rù Ọlọ́run láyé kò lè rí ojú rẹ̀ Ọlọ́run nígbà tó bá kú tán.
Ẹ ṣeun púpọ̀. Ẹ jẹ́ àdókè lọ́hùn, ńgbà ń bá padà dé, ìhìnrere náà ni wàá gorí afẹ́fẹ́. Ẹ má yí kúrò mẹ́, mọ̀ ń padà bọ̀.